Aláròye máa wí o.
APC ti já ẹgbẹ́ PDP gbà pátápátá, Délé Mómọ́dù. Ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alásopọ̀ ADC, Délé Momodu, ti ní kòròfo tí kò já mọ́ nǹkan ní ẹgbẹ́ òṣèlú PDP báyìí nítorí tí àwọn olóṣèlú tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ti já ẹgbẹ́ òṣèlú náà gbà mọ́ àwọn aláṣẹ wọn lọ́wọ́ pátápátá. Lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó wáyé láàrin Délé Momodu àtàwọn oníròyìn kan lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án ọdún yìí ní Délé Momodu ti sọ̀rọ̀ náà di mímọ̀. Ó ní ìdí tí mo ṣe fi ẹgbẹ́ PDP sílẹ̀ láti lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú alásopọ̀ ni wípé inú mi kò dùn sí àwọn ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ náà mọ́. Rúdurùdu ti pọ̀ jù nínú ẹgbẹ́ yìí. Àwọn alágbára kan tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC, pàápàá jùlọ àwọn tí wọ́n ń bá ààrẹ Tinubu ṣiṣẹ́ làbújá, ti já ẹgbẹ́ náà gbà mọ́ àwọn alákòóso rẹ̀ lọ́wọ́. Wọn kò lè rí yanjú láé. Àwọn kan wà tí wọ́n ń pe ara wọn ní ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ṣùgbọ́n tí wọ́n ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC, bẹ́ẹ̀ ni wọn kò jẹ́ kí ẹgbẹ́ òṣèlú náà ráyè lọ. Ṣùgbọ́n ní ti ẹgbẹ́ alásopọ̀ yìí, kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, lásìkò ìbò ọdún 2011, Délé Momodu náà kúrò nínú ẹgbẹ́ Labour, ó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú National Conscience Party láti díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí. Ìwọ̀nba ìbò ló ní lásìkò náà nítorí wípé àwọn èèyàn kò fi bẹ́ẹ̀ mọ ẹgbẹ́ òṣèlú yìí lásìkò ọ̀hún. Bákan náà ló ní ìdí tóun ṣe fi ẹgbẹ́ Labour sílẹ̀ lásìkò náà ni wípé àwọn aláṣẹ ẹgbẹ́ kò ṣetán láti fa òǹdíje dupò ààrẹ sílẹ̀ lásìkò náà.